Ikú yípa abírí, abírí kú. Ikú yípa abìrí, abìrí rọ̀run. Ikú dóró, àrẹ̀mú relẹ̀. Ẹ mọ́ kú ojú òpó dí. Akérédolú tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo, Rotimi Akérédolú, tó ní kí wọ́n máa pè ó ní arákùnrin Olúwarótìmí Akérédolú, ó jáde láyé. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí sọ àwọn nǹkan kan jáde nígboro. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbé ọ̀rọ̀ kan jáde nígboro wípé Akérédolú ń báyìí ló ṣe fáwọn, ń báyìí ló ṣe fáwọn kó tó jáde láyé. Tọ̀. Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà, ara àwọn àgbà ọ̀jẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè ni. Ó fọ̀n síta, ó ṣàlàyé ìtú tí ẹnìkan tí ì bá fi òun pa tàbí ká sọ pé tó ti fi pa. Ṣùgbọ́n kí ni ipa tí Akérédolú tó kó níbẹ̀? Béèyàn kan bá ṣe dáadáa, wọ́n ròyìn ẹ̀ ńgbò bá lọ. Béèyàn bá sì tún ṣe ìdàkejì ẹ̀, wọ́n ròyìn ẹ̀ nígbà tó bá lọ. Èyí ni mo fi ń kí gbogbo wa tẹ́ ń wò mí ní dédé àsìkò yìí wípé ẹ kú dédé àsìkò yìí jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà sí ló kọ́ mi. Kí ni wọ́n ó sọ lẹ́yìn ìgbà tí wọ́n bá lọ? Kí ni wọn yóò sọ lẹ́yìn ìgbà tí wọ́n bá jáde kúrò lókè èèpẹ̀? Ìgbà kan wà tó jẹ́ wípé Akérédolú ó fẹ́ rán ẹnìkan ní ẹ̀wọ̀n. Ṣé ẹ kúkú mọ̀ wípé agbẹjọ́rò ni Akérédolú nígbà ayé ẹ̀ kó tó wá di pé ó di gómìnà ní ìpínlẹ̀ Ondo? Ìgbà tá à ń sọ yìí, Akérédolú ó sọ àwọn nǹkan kankan nígbà tó padà yọ Kọ́lá Olóòtú kúrò nínú wàhálà kan eléyìí tí ìbá ti kàn nínú yọ. Gbogbo fúlẹ́ńgé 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 pé à sọ̀rọ̀sọ̀rọ̀ ní mí, pèdèpèdè ní mí, à níbo lóòótọ́ oníkálukú lágbára tiẹ̀ o, ṣùgbọ́n ẹ má fi lọ́ọ̀yà ṣeré o. Kọ́lá Olóòtú náà mọ̀, òun rò wípé bàbá òun rò pé kò nǹkan ṣáà ẹ mọ̀, gbọ̀ngbò wá délẹ̀ ló tó wá mọ̀ kí ló ṣẹlẹ̀ gan. Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ gbọ́ lẹ́nu Kọ́lá Olóòtú fúnra ẹ̀ nínú fídíò tẹ̀ ń wò lọ́wọ́ yìí. Ẹ wá gbọ́ o, ẹ jẹ́ n wá kọ́kọ́ mélèé wá. Onímọ́tò kan nílùú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo ní ọjọ́ kan, ó ń lọ, ó ń lọ lẹ́nu iṣẹ́, òun náà ó ń kánjú. Akérédolú òun náà ó ń lọ, ó ń lọ, ó ń kánjú, ó ń lọ síbi iṣẹ́ rẹ̀, ìyẹn ni pé ilé ẹjọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ iṣẹ́ àwọn agbẹjọ́rò. Ní gbígbéra tó gbéra tó ń lọ tó ń sáré tantan, ẹnìkan ò fẹ́ gbàfẹ́ nìkan láti kọ́kọ́ kọjá, oníkálukú sàfẹ́ sáré dù ú kọjá lójú òpópónà yẹn, lójú títì. Ìyẹn gangan mọ̀ ló ṣẹlẹ̀ tí bí wọ́n ní wọ́n ṣe páàkì báyìí nígbà tí wọ́n fẹ́ hìtì ara wọn, wọ́n ní ṣe ni oní taxi yẹn dìde, ó bọ́ síta, ó sì ṣe láì létí Akérédolú. Wọ́n ní nígbà tá à ń sọ yìí, nígbà tó da ìfọ́tí bo Akérédolú, Akérédolú òun odidi agbẹjọ́rò ló fọ́ létí yìí, ìyẹn ní àti kinní kan yóò ba kinní kan kinní kan kú ẹ, kí ló fẹ́ ṣe? Ìyẹn bá sì fi jóye pé ó lágbára láti ṣe mẹ́wàá. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín àwọn nǹkan kan ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ nínú fídíò yìí? Ẹ wò ó. Akérédolú, ìkéde ikú ẹ̀ kì í ṣe tuntun mọ́. Gbogbo èèyàn ló ti mọ̀ wípé Akérédolú ti jáde kúrò nínú ayé lẹ́yìn àìsàn. Nígbà kan wọ́n ní wọ́n gbé dìgbàdìgbà kán tó gbé lọ sókè òkun, ẹ má bínú. Ìgbà kan wà tí ìyàwó ẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo pé àwọn kan fún ní concussion, ìyẹn ni pé àwọn àgbo kan tí wọ́n pò pọ̀ mu pé kí ara ẹ̀ lè yá.
Ó bínú gbà náà pé ká má pa ọkọ òun o. Lẹ́yìn ọ̀rẹyìn, wọ́n gbé lọ sí ilé ìwòsàn káàkiri, wọ́n gbé lọ ìlú òyìnbó láti lọ gbàtọ́jú. Nígbà tó yá, wọ́n gbé padà pẹ̀lú àìsàn kan tí wọ́n pè ní jẹjẹrẹ inú ẹ̀jẹ̀, leukemia. Nígbẹ̀yìngbẹ́yín ńkọ́, wọ́n gbé padà wálé. Ó padà sí ilé rẹ̀ ní ìlú Ìbàdàn. Ilé rẹ̀ tó wà ní ìlú Ìbàdàn ló wà tí Tinubu tó jẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi pàṣẹ wípé ó yá, kó tètè lọ gbé ìjọba, kó tètè lọ gbé ìjọba fún ẹni tó jẹ́ igbákejì rẹ̀, ìyẹn Lucky Ayédàtiwa. Ẹ jẹ́ sáré mú nǹkan kan jáde níbi ọ̀rọ̀ Lucky Ayédàtiwa. Ẹnìkan ti kọ́kọ́ wà nígbà kan, Agboola Ajayi lórúkọ ẹ̀ ń jẹ́. Ó ní igbákejì Akérédolú ní first term, ìyẹn first tenure rẹ̀ nígbà tó bẹ̀rẹ̀. Ìyẹn wàhálà kan ṣẹlẹ̀ nígbà tó yá tó di pé wọ́n fẹ́ tún lọ lẹ́ẹ̀kan sí fúnpò gómìnà. Nígbà tá à ń sọ èyí tí wàhálà yẹn bẹ́ sílẹ̀, tí Àjàyí náà ní òun náà di gómìnà, wípé Akérédolú ò lórí méjì. Ìgbẹ̀yìn gbẹ́yìn gbà náà lọ́hùn-ún ló di wípé wọ́n ṣàyí lágbòdà náà, wọ́n jí Àjàyí lágbòdà náà, wọ́n wá padà gbé ẹlòmíì dìde láti wá ṣe igbákejì Akérédolú. Orúkọ ẹ̀ ń jẹ́ Lucky Ayédàtiwa. Mo fẹ́ fà nǹkan kan yọ̀ ńbẹ̀. A máa ń sọ fáwọn èèyàn wa, èdè wa ó dáa gbà pẹ̀lú èdè abínibí Yorùbá wa. Ẹja fọmọ wa lórúkọ tó nítumọ̀, torí orúkọ ó máa ń roni. Lucky Ayédàtiwa, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, kó máa yé gbogbo wa nígboro ayé àti gbogbo àwọn làákàyè tó ń wò wá ní dédé àsìkò yìí. Mo sì mọ̀ pé gbogbo àwọn tó ń wò wá ló ní làákàyè. Ìyẹn gbọ́ títà ó jókòó. Akérédolú ṣe títí di àsìkò yìí tó fi jáde kúrò láyé. Ṣé rí gbogbo nǹkan tá a bá ń gbé jáde, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ń wò ní ìkànnì tiwa, èmi máa ń fẹ́ kẹ́ ẹ wò ó, ká sì di àwọn nǹkan kankan mú bẹ̀, ká di àwọn ẹ̀kọ́ kan mú bẹ̀, ká kọ́ àwọn ẹ̀kọ́ kan tó ṣe pàtàkì, tó ṣe kókó. Àwọn ẹ̀kọ́ wo nìyẹn? Ẹ̀kọ́ yẹn ni wípé nígbà tí èèyàn, irú eléyìí báyìí, nígbà tí èèyàn bá kú, kí ló fẹ́ kán sọ nípa rẹ̀? Ó lè ló máa yá kó pẹ́, ó lè ló máa pẹ́ kó yá. Ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, gbìyànjú láti lapa re ní ipa kan nínú àwọn èèyàn. Bó bá ṣe burúkú, àwọn èèyàn ó kúkú sọ ọ́. Gbogbo wa la ti rí àwọn èèyàn kan tó ti jẹ sẹ́yìn, yálà ní gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè ni, kódà ní inú ilé tàbí nínú àwọn mọ̀lẹ́bí kan. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní àkútú kú ẹ̀ lọ́nà ọ̀run. Kí ni ìdí tán fi sọ bẹ́ẹ̀? Ìdí ni pé n tó ṣe lẹ̀ ni. Wọ́n sì ní àṣelẹ̀ làbọ̀ wá bá. Àwọn mùsùlùmí máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní nígbà tí ẹ̀dá kan bá kú, àwọn màláíkà Ọlọ́run kan yóò wá, wọ́n á sì bẹ̀rẹ̀ sí rìn káàkiri agbègbè ibi tó ti kú yẹn. Wọ́n máa gbọ́ àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ nípa irú ẹni bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ náà ó máa ń kún ara tí Ọlọ́run ọba tó máa ń lò nínú fífàyè gbani wọ àlùjánnà. Wíwò pé sẹ́ni yìí lẹ́tọ̀ọ́ sí oore ọ̀fẹ́, ìyẹn fi hàn wá wípé àṣesílẹ̀ làbọ̀ wá bá. Ẹ jẹ́ á ṣe rere lónìí nítorí ọ̀la ni. Èmi ń rọ̀ wá wípé ká farabalẹ̀ gbọ́ tí Kọ́lá Olóòtú sọ nínú àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́ eléyìí tó mú jáde nínú àwọn ọ̀rọ̀ yẹn. Ká má kàn gbọ́ lásán, torí àwọn nǹkan kankan wà níbẹ̀ tẹ̀mí kọ́ gẹ́gẹ́ bí èèyàn tí mo sì mọ̀ wípé nípa ṣíṣàmúlò rẹ̀, ó ṣe pàtàkì o, ó sì ṣe kókó. Ẹ lọ sí comment section bẹ́ẹ̀ ṣe wò ó, kẹ́ jẹ́ ká jọ máa fi ọ̀rọ̀ síta ń bẹ̀ láti máa mọ tẹ̀yìn náà ní lọ́kàn. Olúwatóbilọ́ba Fásùgbà sì ní orúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún ti ń wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó yá, ẹ tẹ̀ wájú.
Wọ́n ní wàhálà, wọ́n ní wàhálà kíni? Wọ́n ní lọ́ọ̀yà tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ́fíìsì ló kọ́ rẹ̀ ṣe sàrà, àwọn fowókọ bò ó láṣìírí torí àwa ti á padà dọ̀rẹ́ gan-an lẹ́yìn ìgbà náà. Wọ́n lọ wọ ọ́fíìsì mi wípé ó sọ pé wọ́n ń fi rédíò pariwo sí ní létí. Sẹ́ẹ̀mọ̀ àwọn alákọ̀wé bọ́yọ́ lẹ́jọ́ tí ó lọ lè ṣe ń kóòtù. Ó ń study case ẹ̀ lọ́wọ́, àwọn ń pariwo, wọ́n ń loud rédíò. Ó sọ fún ẹ lẹ́ẹ̀kẹ́ní lẹ́ẹ̀kejì, bó ṣe wọ bẹ̀nu tó mú rédíò wọn tó là á mọ́lẹ̀ parara.
Àwọn ọ̀sọ́pọ̀ wọ̀nù àwọn lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì o. Wọ́n ní lọ́ọ̀yà mọ̀ wọ ọ́fíìsì àwọn ọmọ fọ́ rédíò mọ́lẹ̀. Wọ́n á ní kílẹ̀ ń wò sẹ́mi ni kí n wá bá ń bù sọ bù sọ kí n mọ̀ gbọ́. Ń dáríjì mi, mo fún wọn lọ́ọ̀dà. Mo bá gbéra kúrò nílé, mo lọ ìǹdọ́ ọ́fíìsì tààràtà, police station mo gbà lọ. Ẹ gbà mí, ọ̀rìn lọ́ọ̀yà kan mọ̀ wọ ọ́fíìsì mi, ọmọ fọ́ rédíò. Àwọn yóò ka ẹ̀sùn bíi 15 síwájú, ọfọ́ rédíò mọ́lẹ̀kẹ̀. Ẹ sì ló mòfin contempt of kínní kankan kan kínní kankan. Wọ́n ní owó tún lè wà ńbẹ̀ o. Àwọn ní ọ̀pọ̀lọpọ̀ gbogbo ẹ̀ náà ni wọ́n bá ń kọ́ mọ́ stealing by trick kan sí ọmọ ń bọ́ mọ́ ṣeré ni. Àyìn tá a wí pé àwọn ọlọ́pàá tẹ̀lé mi, àwọn ọlọ́pàá ìdí ògùngùn àbí kí ni à ń pè ti ẹ̀rẹ́. Àwọn ọlọ́pàá ìdí ògùngùn àbí kí ni à ń pè ti rélùwéè ní Dùgbẹ̀. Àbáwọ̀ ọ́fíìsì lọ, mi ò tiẹ̀ bá já ń pátá. Mo ní, "This is the man." Wọ́n kàn bú so ni wọ́n kàn gbé. Wọ́n ní ọkọ̀ statement níbẹ̀, ọkọ̀ statement rẹpẹtẹ mà wọ́n lọ́ọ̀yà audit to section kìíní kankan kan. Àwọn yìí yín mú ọkọ̀ tán báyìí. Wọ́n ní kọ́kọ́kọ́ jókòó fẹ́ mọ̀ kó àwọn ọlọ́pàá ọgbọ́n burúkú bẹ́nu wọn. Wọn èyí ṣàdédé tìyàn sínú àtìmọ́lé, dédé gbé èèyàn wọnú àtìmọ́lé. Tí wọ́n bá gbé èèyàn wọnú àtìmọ́lé, wọ́n kọ́kọ́ pé ó wà ní káńtà. Wọ́n á wò nù káńtà fún bí ìṣẹ́jú 15, 30 ìṣẹ́jú tí nǹkan kan ò bá ṣe. Ẹ̀yìn wọ́n sọ ń tọ̀ sí sẹ́ẹ̀dù, wọ́n bá jù ú sẹ́ẹ̀lì. Àṣé lọ́ọ̀yà tí wọ́n bájà yìí, ẹ sáré mú wọn jù á tìmọ́lé. Ó wá ṣe déédéé àsìkò gba wọ́n ń ṣe meeting ní association àwọn lọ́ọ̀yà, NBA àbí kí ni ẹ pè ń. Àṣé wọn lọ ṣe meeting kan ní Ìyàgànkù àbí nǹkan ni wọ́n ti lọ ṣe. Gbogbo wọn wá darí sí police station pé ọ̀kan pàtàkì lára àwọn mọ̀ ní wọ́n sọ sí àtìmọ́lé. Ẹ wá gbà wọn. Mugun mọ̀ ń sọ ògbólógbòó lọ́ọ̀yà sátìmọ́lé, lèmi náà yẹn lọ ni mò ń yẹn bọ̀. Yẹn ní ṣé Chief Olóòtú ni àwọn lọ́ọ̀yà. Mo tún gbèdí fún yín láàárọ̀ yìí, ìbà àwọn lọ́ọ̀yà o. Wọ́n bá ní ṣé Chief Olóòtú ni? Ẹ wo bí wọ́n ṣe respect mi, èèyàn ò ní sọ pé iṣẹ́ mi ti mú wọn. Ọmọlé mi ni èmi Chief Olóòtú ìsì tí ìjẹ́ mọ́gàjì ńgbà náà. Wọ́n ní Chief Olóòtú, ẹ wá ọ̀rọ̀ wá, kí lẹ̀ ń ṣe báyìí sí? Bí Yorùbá lẹ̀ ń sọ lẹ́nu dáadáa yìí, ọmọ Yorùbá ni yín, ọmọ Yorùbá lẹ́ ń tẹ́ ẹ mú náà tó wà látìmọ́lé nǹkan kan. Wọ́n kàn kó bọ́ bọ́ bọ̀ mí lọ́wọ́ ni láti bí 30 ọdún ó lé tá a ti ń gbọ́ yín, àgbá àìdá nípa yín rí. Ẹ sì jọmọlúàbí èèyàn tí gbogbo èèyàn ní gbẹ́kẹ̀lé lórí ẹ̀. Wọ́n kàn pé lọ́ọ̀yà bíi márùn-ún ni, àwọn márààrún bá wá bá mi sọ̀rọ̀. Chief Olóòtú, ẹ̀yin ni, Chief Olóòtú, ẹ̀yin ni, ọ̀tọ̀ tí ẹ lólóòtú tá à ń pè mú lèmi ni. Kí ni ẹ wá fẹ́ kí n ṣe? Bí ọ̀rọ̀ ṣe rí bá mi lẹ́sẹ̀ nu láì bí ìgbà wọn lóògùn fún mi ìrírú ẹ̀ rí. Mo kàn wọ police station fúnra mi ni. Mo ní mo fẹ́ kọ withdraw, mo fẹ́ kọ withdraw. Mo bá fún mi ní pépà, mo kọ jágajàga jágajàga láì mú òfin tó báàkì ẹ̀. Bó ṣe nà sí àti àṣà ẹnu ṣẹ́jú mi náà ni wọ́n fi mú Jagunlabi jáde nínú àtìmọ́lé. Lọ́ba bá dì mọ́ mi, lọ́ba bọ̀ mí lọ́wọ́. Ní ọ̀rọ̀ títa ẹ̀ mọ́, ẹ̀yin náà ẹ̀ mọ́ fọ́ rédíò mọ́lẹ̀ bá mọ́ ńlọrọ̀ ra rédíò mi fún wọn. Ẹ̀ mọ̀ mọ̀ ṣe bá mọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ làwọn àwa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ń ṣe gbogbo bẹ́ẹ̀ sí gbogbo èèyàn, irú wa kọjá bẹ́ẹ̀ àti wò mí yín mú. Ayin ńgbà ó dijọ́ kejì, wọ́n kàn ná ọ̀gá ọlọ́pàá tó tì í mọ́lé, wọ́n kàn ná ní bill, wọ́n kàn ná níwèé kóòtù 500 million. Wọ́n ná èmi ní ìwé kóòtù 500 million. Àwọn ọmọọṣẹ́ mi méjèèjì tí wọ́n bá jà, 500 million. Bí ìṣe rọrùn sùn mọ́nù, mo ní mo dáràn. Mo bá pe lọ́wọ́ lọ lọ́wọ́ òbí sẹ̀sọ́ ní ah, mo ní mo ti dáràn. Ẹ wá mọ tọ́ ntọ́ wá fọ́ọ̀nì ẹ̀ mọ́ lọ́lọ́pàá bá bẹ̀rẹ̀ sí ní sunkún. Ọ̀gá ọlọ́pàá tó jẹ́ ọ̀gá abẹ ní bá ń sunkún. Ah, Chief Olóòtú, this is my 32 years in service. Ẹ méje fẹlẹ́ ìkásẹ̀sẹ̀ mi lé. Ah, mo ní mo dáràn. Ẹ̀yin tá a gbẹ́kẹ̀lé lọ́fọkùnrin jẹ́ báyìí. Bí ìṣeré ooru sùn mọ́ làyà mi bá ń já pé mo dáràn, mo dáràn, mo dá. Mo bá lọ bá lọ́wọ́ lọ́wọ́ ní ah, ìtẹ̀sẹ̀ yìí ó ní agbára o. Nígbà wọn tún parí iṣẹ́, wọ́n ní a lọ kóòtù ní Ìyàgànkù níjọba yìí o. Tẹ́ ẹ bá wá bá lọ́wọ́ bó ṣe jọ́rẹ́ mi tó lọ́ọ̀yà mi ní fọ́pọ̀lọpọ̀ ọdún, Chief Olóòtú, mi gbọ́dọ̀ àpíà fún yín lórí ọ̀rọ̀ yìí. Versus NBA ni àwọn NBA ní bá yín jà. Mo tún lọ bá lọ́ọ̀yà mi, wọ́n ní ṣé Olóòtú versus kínní? Ah, no, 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 no.
Mo dóṣogbo ń rí lọ́ọ̀yà, mo dẹ́kọ̀ọ́ ń rí lọ́ọ̀yà tá a pé bí ìgbé wọn gbé sí orí íńtánẹ́ẹ̀tì ní gbogbo wọn ti gbọ́. Mo bá wá lọ bá lọ́wọ́ lé pé ṣé ó sì yájúlẹ̀ báyìí kí n ṣẹ̀wọ̀n? Ó yájúlẹ̀ báyìí kí n ṣẹ̀wọ̀n. Ó ní ọ̀rẹ́ mi bọ́ọ̀ ṣe rí, kí ló dé táwọn náà lọ bàjá? Èmi ìjọ náà mo mọ̀ pé àwọn lọ́ọ̀yà máa gbìjà ara wọn. Mu ní à bá ń takò ògùn ló gbogbo òfin tó ní àwọn ilé kọjá bẹ́ẹ̀ o, òun nìkan kí n bọ ọjà o, gbogbo àwọn NBA ni o. Wọ́n ti bẹ́ yọ ẹjọ́ ti dé Ìyàgànkú àádọ́ nígbà tó lọ wọ́n bá mi ṣe ọkọ̀la tá a lọ kóòtù, a lọ kóòtù kan bí èní, èmi ò yọjú. Wọ́n ti ní adájọ́ ti ní kí wọ́n lọ serve mi níwèé, kí wọ́n sọ pé next court tí ń bá ẹ wá, wọ́n fi warrant gbé mi ni o. Ibi tí mo ti wá mọ́ lọ́rùn nu. Ó wá ku ọjọ́ 2 tí a lọ kóòtù ẹlẹ́ẹ̀kejì, wọ́n bá ní wọ́n daṣẹ́ lẹ̀ pé wọ́n ń ṣe nǹkan kan ní àwọn òṣìṣẹ́ kóòtù daṣẹ́ lẹ̀. Ọ̀sàdọ̀lúdí ọlọ́jọ́ gbọ́ra. Mo ní àájò tí mò ń lò fẹ́ jẹ́ àṣáájú ọ̀jẹ́ pé àdúrà ẹ̀yìn àfáà mọ̀ ṣàdúrà ọlọ́mọ jẹ́ ń ṣẹ̀wọ̀n o.
Dey play.
Èyí tí màá rí lẹ́yìn ẹ̀, mo kàn lọ bá lọ́wọ́ ni pé mọ́mà jẹ́ ń ṣẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ yìí, kí làá ṣe báyìí? Lọ́ọ̀yà bá ní lọ́ọ̀yà lọ́wọ́ òbí sẹ̀sán lọ́ba ní ẹnìkan wà tí ò lè kọ̀rọ̀ sí lẹ́nu, òun ò mú mi lọ́bẹ̀, ṣùgbọ́n kí n má dákọ̀ òun o, ìdákọ̀ rẹ lórí rédíò o, torí mo ọ̀rọ̀ lọ́kàn o, kí n má dákọ̀ òun pé òun ló mú mi lọ o. Ọba mú mi lọ́dọ̀ Akérèdọ́lù, Rótìmí Akérèdọ́lù, ọ́fíìsì ẹ̀ wà lójú orí Ring Road ńgbà náà. Wà lọ bá lọ́ba ní, "Ṣé Kọ́lá Olóòtú ní?" Mo ní bẹ́ẹ̀ ni, a máa ń gbọ́ ẹ tó máa ń ṣe fatafata lórí wáyé tó lọ bá lọ́ọ̀yà jà. Mo lé mi kọ́ àwọn ọmọọṣẹ́ mi ní Kàbírù Álímì pẹ̀lú Káyọ̀dé.
Ó lágbára.
Pẹ̀lú Káyọ̀dé ni wọ́n bá lọ́ọ̀yà jà. Wà ní ah ah no, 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 ọ̀rọ̀ yìí lágbára. Ok, ọkàn gbé fóònù ni lọ́ba pe lọ́ọ̀yà tí ọ̀rọ̀ dọ́, ọba pe lọ́ọ̀yà bíi márùn-ún kíá. Ó ti fi meeting sí ọjọ́ kejì. Ó ní tó bá di ní aago 2 àbá aago 4 lọ́jọ́ kejì káwa lọ́ọ̀yà Akérédolú tọ́lọ́hún tó jẹ́ pé Ọlọ́run wọn bá ń fi sálùjẹ́ náà ọlọ́rẹ ni.
Àmín.
Làbá débẹ̀ ńgbò díjọ́ kejì wá ní ọ̀rọ̀ Kọ́lá Olóòtú làbá. Lọ́ọ̀yà yẹn ló ń wọ́n mọ̀ pé tó pè òun sí nìyẹn. No, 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 no. Ọba dìde àti tí ẹ dé ilé ọ̀dà wá ní, you see now, if you jail him for 5 or 10 years, ah, mo tún pé irú bàbá onírùngbọ̀n funfun yìí tún ń dákọ̀ ọdún 5. Tí a bá fọdún 5 kọjú orí mi báyìí, mo sáré pé bá mi, ẹ bá ń bẹ́ẹ̀ ni o, bá mi, ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ẹ̀ o. Ní lọ́ọ̀yà bá jókòó, ó ní kó jókòó, gbogbo wọn bá jókòó. Ó lóun fẹ́ fún ọ ní sample kan lénìí. Ó sọ fún lọ́ọ̀yà mi bẹ́ẹ̀. Ó ní taxi driver òun lọ sí kóòtù l'Ákùrẹ́, ó lóun kánjú, taxi driver náà ń kánjú. Ó ní bó ṣe sáré gba wájú òun nu, bọ́ kọlù òun, bóun kọlù. Ó ní sísọ̀kalẹ̀ tí taxi ó sọ̀kalẹ̀, ó ní tó 9 ní láàárọ̀ ọjọ́ náà, òun sì ti fẹ́ẹ́ débi tóun ó ti yà síbi kóòtù l'Ákùrẹ́. Ó ní bó ṣe sọ̀kalẹ̀ nu, ó ní bó ṣe wó òun gbà tínú wólà wólà. Ah, òun sàn lọ gbá létí. Ó lóun gbá ọgbẹ́, kí ló ṣe? Ó lóun bá ní òun ò lo agbára àwọn, òun ò lo bóun ṣe fẹ́, ọgbà létí. Ó ní tọwọ́ rẹ̀ hàn létí òun ni o. Ó lóun bá dákẹ́. Ó lóun kàn rárá pé lọ́ọ̀yà, òun kàn rárá pé ẹ kóòtù ni ẹ kí wọ́n wá mú ẹran kan yìí o. Wọ́n bá mọ́ ọlọ́pàá dé láti kóòtù. Bí wọ́n ṣe mú un, wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ wọn ò tiẹ̀ jó tutù. Bóun ṣe ń ṣẹjọ́ tán ni wọ́n tètè ṣẹjọ́ tiẹ̀ náà ni wọ́n mú pé ọba di lọ́la ọ̀nbọ̀n kóòtù kán kọ́kọ́ mọ́ gbàbẹ̀ mú lọ police station. Ó lóun wá rò ó lọ bí ilẹ̀ bí ẹni ọgbà létí kẹ̀, ordinary taxi driver. Ó lọ sọ pé taxi mélòó ló ní ná? Ló sọ pé eléyìí gan wọ́n gbé fóun kó wọ́n máa wà ní òun ọ̀mọ èṣù tó gùn ún, èdè ìdílé ló ṣe wù. Ó wá ní ọgbà létí ọ̀dàmọ̀. Ó ní kò dijọ́ kejì, ó ní tí wọ́n fẹ́ pe ẹjọ́, ó lóun kàn withdraw ni. Ó lóun ní wọ́n fi lẹ̀. Ó ní màá yẹn ti ó ti believe pé òun ọ̀ lẹ̀ wọ̀n lọ́dún náà. Ó lóun ní kí wọ́n fi lẹ̀ kọ́ máa lọ. Ó lódidi ọdún 5 ló fi wá ra rice fóun. Ọlọ́dún ń bọ̀ ni o. Ó nígbà tí ọdún kù sáátà, ọlọ́wọ́ ara àpò rice, ó ló gbé fóun. Ó ń tọ́ bá ti á di Christmas bá ti ń bọ̀ báwọn, yóò máa gbápò rice fóun, yóò wá gbá. Ah, Ó lóun ní mọ́sọ̀ọ́hún dòòṣà àkúnlẹ̀bọ̀ ń gbọ́dọ̀ ọdún 5 bí ọdún kẹta àbọ̀dún kẹrin ló ní ìwọ tó balance tó ń ra àpò ráìsì wá fóun, èló làpò ráìsì ńgbà náà, bóyá 6,000 àbí 7,000 lọ́wọ́ ń ra àpò ráìsì wá fóun. Ọ̀dà ẹgbẹ́ Toyota Datsun, ẹgbẹ́ Datsun yẹn fún kó fi máa ṣiṣẹ́. Bóò ní kóun ti máa sanwó òun fún ọ ní ìwọ tó ń gbọ́ ráìsì wá fóun ọ̀ balance tóun gan-an. Ó lóun bá gbé Datsun, ó náà sádọ̀rẹ́ dò ní Ọlọ́run débi pé náà bá fẹ́ ṣe nǹkan olóhùn wọn kọ́kọ́ rí inú ilé wọn. Ó náà mọ̀ bí wà tí Kọ́lá dọ̀rẹ́ ọmọ bí Ọlọ́run fi fẹ́ fi so yín pọ̀ ni máa yẹ́ dẹ̀ gbójú òkè báyìí. Lọ́ọ̀yà táwọn Kàbírù àwọn ọmọọṣẹ́ mi bá jà lọ́fíìsì, ó sì gbójú òkè báyìí, ó dẹ̀ ń sunkún. Ibi tèmi náà ti wá mọ̀ pé ẹ̀wọ̀n ló rí bọ́ lórí mi, àṣẹ tí ẹ̀hún lè ọ̀dà. Lọ́yà Akérèdọ́lù ní kò mọ́tàn mi, Kọ́lá Olóòtú, bí ìyá rẹ̀ bá lájẹ́ tí wọ́n bá gbé ọdẹ kóòtù ibẹ̀ lọ́gbàdágodi. Mo ní èmi kí mo bá jà àwọn ọmọ àwọn ní kọ́ lọ sọ bẹ́ẹ̀ kóòtù kó rí ntọ́ wà ńlẹ̀. Mo bá bẹ̀, mo bá dọ̀bálẹ̀, mo sá dọ̀bálẹ̀ fún lọ́ọ̀yà yẹn, àbá dìmọ́ra wọn, adọ̀rẹ́ dòní Ọlọ́run tá a fi kó Cocoa House. Tí ọba kí mi ń lọ kí ẹ káàárọ̀, àwọn ọmọ mi kọ́ ẹ lẹ́ o, àdúrà yọ gbà ó kéré kàkà. Igbó àmọ́ orí kojú rẹ̀ ń bà kéré kàkà. Igbó àmọ́ orí kojú rẹ̀ ń bà mí lẹ́rù jù, mọ́ yà sá kúrò ní Cocoa House. Kọ́mọ̀ sí pé lọ́ọ̀yà Akérèdọ́lù bọ́bá ikú òǹbàdàn kọ́mọ̀ lọ rìsúù mi, mọ́ yà kúrò ní Cocoa House. Àmọ́ kíra wa, adọ̀rẹ́ dòní Ọlọ́run.
Àṣé òótọ́ ni pé béèyàn bá kú, ohun téèyàn bá ṣe lẹ̀ la yóò sọ. Akérèdọ́lù ló kù yìí tí wọ́n ròyìn rẹ̀ sí dáadáa, tí wọ́n ń sọ pé ó ṣe báyìí. Ẹ gbọ́ ohun tí Kọ́lá Olóòtú tó sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì náà ló ti ń sọ̀rọ̀ nípa gómìnà tẹ́lẹ̀ rí yìí ní ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérèdọ́lù. Kólúwa kó fi ọ̀run kẹ́ ẹ. Jẹ́ káwa náà ká ṣe ń rélẹ̀ o, torí ẹ̀yìn wọ́ ọ̀la. Olúwatóbilọ́ba Fásùgbà ló ń jábọ̀ fún Bẹ̀m̀bẹ̀yẹkẹ TV.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ̀gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.